Onílegbò.
Bàbá wa kábíyèsí Onílegbò.
Àkíyín.
A kí yín o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kún lórí.
Ọlọ́run kẹ́mi yóò kún lórí dáadáa.
Ẹ ní ṣubú dànù o.
Ẹ ní ṣubú dànù o.
Àlùbáríkà àwọn tó ní.
Ọlá àwọn tó ní lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ọba tí bá ti ń fẹ́ràn olóyè Sunday Igboho.
Gbogbo ọba tí bá ń fẹ́ràn olóyè Sunday Igboho.
Ọlọ́run máa fẹ́ràn wọn.
Ọlọ́run máa fẹ́ràn wọn.
Gbogbo ọba tí bá ń bínú Sunday Igboho.
Gbogbo ọba tí bá ń bínú olóyè Sunday Igboho.
Àwọn àtọ́lọ́run lẹ́lẹ́jọ́.
Òun àtọ́lọ́run lẹ́lẹ́jọ́.
Bàbá wa KUS Motors.
Bàbá wa KUS Motors.
Ọjọ́ ní bí àná yìí.
Ọjọ́ náà ní bí àná yìí.
Àwa àtolóyè Igboho.
Àwa àti bàbá wa olóyè Ìgbòho.
Tá à ń jẹyán lọ́fíìsì Nílùú Ìlọrin.
Tá à ń jẹyán lọ́fíìsì yín. Nílùú Ìlọrin.
Ọlọ́run ní gbé yín ṣubú.
Ọlọ́run ní gbé yín ṣubú.
Wọ́n bá gbé àwọn ọ̀rẹ́ ìpìlẹ̀.
Àwọn ọ̀rẹ́ ìpìlẹ̀.
Ọ̀rẹ́ tí kì í dáyàn.
Tí kì í dáyàn.
Ọ̀rẹ́ tí dúró tìyàn
Tí máa ń dúró tìyàn níjọ́ oríire, níjọ́ tó le.
Bàbá KUS.
Àwọn bàbá wa KUS Motors ni.
Ọlọ́run ní padà.
Ọlọ́run ní padà.
Kò ní fẹ́ padà.
Kò ní fẹ́ padà.
Àwọn táìmù gbà kan bẹ táwọn èèyàn fẹ́ kó sáàrin mi àtolóyè Ìgbòho, àwọn ni wọ́n mú mi dúró.
Bàbá KUS ni wọ́n mú bàbá wa Wàsíù dúró.
Pè mí ni pé mo gbọ́ nǹkan báyìí.
Mo gbọ́ nǹkan báyìí.
Ẹ má wo bẹ́ẹ̀.
Ẹ má wo bẹ́ẹ̀.
Kò sí tó kàn yín pẹ̀lú àwọn yẹn.
Àwọn yẹn ò kàn yín.
Ẹ̀yin àtàdísálẹ̀jọ lọ́rọ̀.
Ẹ̀yin àtàdísálẹ̀jọ lọ́rọ̀. Ọ̀rọ̀ yóò ní dàrú bàbá.
Kí gbogbo àwọn bàbá wo lóye.
Gbogbo àwọn bàbá wo lóye.
Mo wá darí kíkì mi.
Bàbá darí kíkì wọn.
Sọ́dọ̀ olóyè Ìgbòho.
Sọ́dọ̀ bàbá wo olóyè Sunday Igboho.
Ẹ káàbọ̀ láti school.
Ẹ káàbọ̀ láti ilé ẹ̀kọ́.
Ẹ káàbọ̀ láti college.
Láti kọ́lẹ́ẹ̀jì, ẹ káàbọ̀.
Ọmọ tí ń record ẹgbẹ́ ní
Ẹ káàbọ̀ láti yunifásitì.
Ẹ káàbọ̀ láti yunifásitì.
Ẹ káàbọ̀ nílé bèrè kó tó wọ̀.
Àwọn Lárúbáwá ní àdúnyà madrasatun wa zamanu wa ustadu.
Àyàkùmúlà.
Life is like a college.
Wọ́n ní ilé ayé tá a wà yìí dàbí ilé ẹ̀kọ́ ni.
The situation therein are the teachers.
Àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni ó dẹ̀ máa kọ́ yàn lẹ́kọ̀ọ́.
Àwọn ni teacher tí ó máa kọ́ wa.
Àwọn ni olùkọ́ tí ó máa kọ́ yàn.
Ẹ ti lọ sùkúù.
Ẹ ti lọ sùkúù.
Ẹ ti dé.
Ẹ dẹ̀ ti dé.
Àmọ́ Nàìjíríà tòní.
Nàìjíríà tòní.
Kò sírú ìwé téèyàn lè kà.
Kò sírú ìwé téèyàn lè kà.
Tó gba certificate.
Tó gba certificate.
Tó bá dé Nàìjíríà.
Tó bá dé Nàìjíríà.
Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ tó wá kọ́ lẹ́kọ̀ọ́ mi.
Nàìjíríà tún wá kọ́ lẹ́kọ̀ọ́ mi.
Ẹ ti ní certificate jagunjagun.
Ẹ ti ní ìwé ẹ̀rí jagunjagun.
Kọjá kọjá kọjá.
Kọjá kọjá kọjá.
Tó jẹ́ pé torílẹ̀-èdè míì bá nírú yín.
Tó bá nírú yín.
Wọ́n fọkàn balẹ̀.
Wọ́n fọkàn balẹ̀.
Nàìjíríà sì tún kọ́ yín lẹ́kọ̀ọ́ mi.
Nàìjíríà sì tún kọ́ yín lẹ́kọ̀ọ́ mi.
Mo kí yín kú oríire.
A kí yín kú oríire.
Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Àárín nǹkan.
Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Àárín nǹkan.
Ìgbòho ṣà àti gòkè ẹ̀dá láyé o, ó kún fún fìtínà.
Fìtínà.
Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Ṣẹ́gbọ́, ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Àti gòkè ẹ̀dá láyé òkun fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Mo sọ̀rọ̀ kan nígbà tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ ń jọ sí.
Níjọ́sí.
Mo ní kádàrá ń ti olóyè Ìgbòho lọ bí tọ́lọ̀ nídìí ẹ̀ fún.
Tọ́lá nídìí ẹ̀ fún ni.
Olóyè lérò yìí pé ọwọ́ ọkọ̀ táwọn ń jẹ́ tẹ́lẹ̀ yẹn náà ni làwọn ó lò láyé.
Iná ni Làwọn ó lò láyé.
Orúkọ tọ́lọ̀ ń fẹ́ fún olóyè Ìgbòho ó tóbi jù yẹn lọ.
Ó tóbi jù yẹn lọ.
Ọlọ́run wá tì wọ́n lọ sí school.
Ọlọ́run wá tì wọ́n lọ Ó tì wọ́n lọ kọ́lẹ̀.
Ọlọ́run tì wọ́n lọ college. Anábì Musa bó ṣe já anábì Ọlọ́run tó.
Alayhi salatu wassalam.
Àwọn nǹkan kan wà nù Quran téèyàn bá ní ìmọ̀ nípa tọ́lọ́run kò ní gbọ́ yé.
Kò ní gbáyé.
Nígbà tọ́lọ́run ń sọ fún Musa pé wákọ̀tàlítà nafsan, níjọ́ tó pààyàn, èmi Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ o, mo mọjọ́ tó pààyàn o, ó yé mi Ọlọ́run sí o, àmọ́ tí wọn ò bá pààyàn sí ẹ lọ́rùn, o ò lè débi tó.
Waqatalta nafsan.
Wanajaynaka minal
Fanajaynaka minal
Lẹ́yìn ìgbà tí wọ́n pààyàn sí ẹ lọ́rùn Musa, èmi ni mo là ẹ́ kúrò nínú ìbànújẹ́ yẹn.
Wafatanaka futuna.
Mi jẹ́ kọ́wọ́ tẹ̀ ẹ́ torí wọn bá mú ẹ níjọ́ yẹn, wọn bá fọ̀tá ẹsẹ̀ sí. Bó ṣe wà ní sọ́lá tó tọ́ ha nìyẹn pé wọn bá fi ọ̀tá ẹsẹ̀ sí, èmi Ọlọ́run ni mo kọ́ ẹ bó ṣe escape. Wafatanaka futuna.
Wafatanaka futuna.
Lẹ́yìn ìgbà tó wá escape tán tó lérò pé o ti bọ́ lọ́wọ́ fìrì àwọn.
Falabista.
Wéè! Lẹ́yìn ìgbà tó escape tán tó lérò pé o ti bọ́ lọ́wọ́ fìrì àwọn náà, wafatanaka futuna.
Futuna.
Mo wá dá oríṣiríṣi problem oríṣiríṣi ilẹ̀ fún ọ. Eléyìí tó lérò pé ó lè ṣẹlẹ̀ ní ayé, ọ̀tọ̀ ní ti Kútọ́nù, Ọ̀tọ̀ ní tẹnu ọ̀nà pléènì, ọ̀tọ̀ ní ti Nàìjíríà, ọ̀tọ̀ ní ẹmú ẹ̀pá, ọ̀tọ̀ ní wanted. Wà fatanaka futunan.
وفتناك فتونا.
Different type of Mo wá dá sílẹ̀ fún ẹ. Gbogbo problem tí mo dálẹ̀ fún ẹ yẹn, school ni o.
وفتناك فتونا.
College ni o. Ó wá ní afatana wà labista sinina min ahli Madian.
فلبثت سنين في أهل مدين.
Min ahli Madian.
Fi ahli Madian.
Èmi Ọlọ́run wá lé ẹ jáde lẹ́yìn ìgbà tó tún kúrò níbi pé wọ́n pààyàn sí lọ́rùn, wọ́n pààyàn sí lọ́rùn. Mo wá tún ní kó lọ sàtìpó, kó lọ kọ́ bí wọ́n ṣe ń da màálù jẹ fódìdí ọdún 10 lọ́dọ̀ àwọn aráalé Madian, lọ́dọ̀ Anabi Shuaib. Lọ́ọ́ kọ́. O ti lẹ́kọ̀ọ́ bó ṣe lè jagun ayé, but o ò tí ì lẹ́kọ̀ọ́ bó ṣe control ayé.
Allah.
Lọ́ọ́ kọ́ bí wọ́n ṣe da màálù. Tó o bá ti mọ̀ bó ṣe control 1,000 màálù, tó o mọ̀ pé tí màálù ẹyọ kan bá sọnù, ó kó yòókù lé ọwọ́ ẹyọ kan yẹn lọ ni. Lọ́ọ́ kọ́ ẹ̀kọ́ béèyàn ṣe lo òṣèlú, lọ́ọ́ kọ́ ẹ̀kọ́ béèyàn ṣe stabilize.
Allah.
Irinṣẹ́ ti wà, gbogbo nǹkan ìjagun ti wà, orúkọ ti wà, ó ku ẹ̀kọ́ bó ló ṣe lè bá Tinubu jókòó, bó ló ṣe bá àwọn tí wọ́n jọ bẹ́ẹ̀ nínú ayé tẹ́jọ́ máa jókòó sọ̀rọ̀. Mo wá ní kó lọ ṣàtìpó nílùú mi, kó lọ kọ́ oríṣiríṣi ẹ̀kọ́. Ẹ wo ọ̀rọ̀ Quran bí ṣe ń bá òní mu.
ثم جئت على قدر يا موسى.
جئت على قدر يا
ثم جئت على قدر يا موسى.
Quran wá ní bó ṣe wá rìnrìn àjò lọ yẹn, mo wá dá ọ padà lórí nta torí ẹ̀ nta hàn ọ wá sáyé pọ̀ wá ṣe gangan. Lẹ́yìn gbọ́ lọ sùkú oríṣiríṣiríṣi, mo wá ṣẹ̀ṣẹ̀ wá gbé ẹ jókòó.
ثم جئت يا موسى.
Kí wá ní tí mo gbé ẹ jókòó sí? Ibi habila Fir'aun innahu tọgọ. Ọ̀tá tó sá fún jọ sí òun náà ló fèsì o. Àwọn tí wọ́n ń pa Yorùbá jáyé, tí wọ́n torí ẹ̀ lé ẹ kúrò nílùú, àwọn náà ló tún padà fèsì o. Àmọ́ bó ṣe wá fèsì ẹ̀, ọwọ́ yàtọ̀ sí ilé tó ti ń bá bọ̀. Ọ̀tọ̀ lọ́nà míì, toró o ti lọ sùkúù, o ti ní sátífíkẹ́ẹ̀tì, o ti mọ̀ béèyàn ṣe control.
Allah.
Ah, ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
Ojú ẹ̀ á rí nǹkan.
Sẹ́njẹ́ olóyè Ìgbòho jẹ tàárọ̀ tí ronú òjò jẹ tọ̀sán láàrò, àbíjọ́ tí ń ronú àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n pa, àbíjọ́ tí ń ronú òkú wọn tí ò mọ ibi tó wà, àbíjọ́ tí ń ronú àwọn fámìlì, àbíjọ́ tí ń ronú owó tí ń bẹ ní báńkì. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
Ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan.
Àti gòkè ẹ̀dá láyé ó kún fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Olóyè Ìgbòho, mo ní mọ̀ràn mẹ́rin fún yín.
Ìdílé umuru aláwà fòkèlè kọ̀dọ̀ ìwà fi.
Ìmọ̀ràn àkọ́kọ́ tí mo ní, olóyè Ìgbòho, Yorùbá sọ nínú òwe wọn, wọn lóògùn ló lọ́jọ́ kan pọ́njú.
Ògùn ló lọ́jọ́ kan pọ́njú.
Ọlọ́run tí jẹ́ orí ẹni ló lọ́jọ́ gbogbo.
Ló lọ́jọ́ gbogbo.
Ẹ̀yin náà ti rí ń sìn pé bóògùn yẹn ṣe pọ̀ tó, Ọlọ́run nìkan ló lè ṣe fún.
Ọlọ́run nìkan ní mọ́ rí ọ̀yàn.
Yín ní kẹ́ ẹ dágbára yín lò.
Ẹ̀ ní ẹ̀dá nù o.
Ẹbọ ọbẹ̀ làwọn afọ́ sọ pé ẹ má ṣe o.
Ẹ má ṣe eléyìí o.
Tí mo dẹ̀ jẹ́rìí yín.
A sì jẹ́rìí yín.
Tọ́rẹ́ ni tó já gidi ni yín.
Tó já
Ẹ mọ straight tí ń bẹ nú oògùn yàtọ̀ sí ìforíbalẹ̀. Ẹ dá mọ̀ sí
Yàtọ̀ sí àwọn pákéjì ara rẹ̀.
Àárín ẹ̀yin àtọ́lọ́run, ẹ má jẹ́ ó dàrú.
Tẹ̀jírí ní umúrò.
Màmá tó bí yín ló dájọ́ o, bàbá tó bí yín ló dájọ́ o.
Allah.
N tó ṣe yín kọjá kò lè sí ọmọ ẹlòmíì kóun àti gbogbo ọ̀ràn rẹ̀ ọmọ bá lọ.
Aláwa fòkìlì kọ́dọ̀ ìwà fi.
Gbogbo ojoojúmọ́ ẹ máa rántí o, ẹ máa ṣàdúrà fún màmá tó bí yín. Àjọ tí màmá dálẹ̀ kó oògùn kọ́, àánú Ọlọ́run lórí pé màmá rẹ̀ ti ṣe dáadáa fáwọn ọmọ ọlọ́mọ.
Tọ́yílì àdìsí máa.
Kámọ́ ti sọ dáadáa tẹ́yìn náà ṣe fáwọn èèyàn. Nínú dáadáa tẹ́ ṣe fáwọn èèyàn làkẹ́ gba góòlù wà.
Òun wà mọ́ kérò.
Èmi àti yín àti dúdú la máa lé ọjọ́ náà. Lálẹ́ ọjọ́ tẹ́ ẹ sọ fún mi pé èmi pè pé wọ́n mọ̀ ti sọ fún mi, wọ́n ní wá gbọ́mọ, wọ́n ní wá gbọ́mọ.
Wọ́n ní wá gbá wọn mọ̀.
tí wọ́n bá ní kéèyàn débẹ̀, wọ́n tún pààyàn.
Ó tún pààyàn o.
Ẹ sọ̀rọ̀ kan jọ́ náà.
Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan jọ́ náà.
Ẹni tí wọ́n bá try láti fi ṣe nǹkan kan fún yín,
Wọ́n bá tẹ̀ láti jàǹbá yín lọ́nà kan, tí kankan ni wọ́n bá lọ láàyè, ẹ má pè mí lọ́mọ aládìkún mọ́.
tí kankan nu wọn bá lọ láàyè, ẹ má pè mí lọ́mọ aládìkún mọ́. Ẹ̀ ń so ń bẹ̀. Aago mélòó ni à pè?
Àjọ lọ ni.
Aago 2 òru ní ẹni débẹ̀.
Náà ni wọ́n wá.
Bẹ́ẹ̀ mi ṣe ń dé Wo Road, èmi ń pè wọ́n, àwọn náà move, àwọn move láti bí, èmi move látọjọ́.
Àjọ wa pàdé níbẹ̀.
Àwa pàdé.
Bẹ́ẹ̀ mi ṣe lọ gbé àwọn ọmọ tán nínú kòtò nínú igbó yẹn, èmi ń retí pé ẹ wo olóyè tí a ní kí n máa nìṣó.
Kí máa nìṣó.
Mi ì máa rí olóyè.
Ìmọ̀ràn olóye.
Àsámọ́ǹtì surveillance ni.
Àṣé wọ́n máa ti surveillance ni.
Bẹ́ẹ̀ mi ṣe gbọ́mọ sínú mọ́tò tán, tẹ́mi speed lọ ni mo rí call.
Call.
Ẹ farabalẹ̀.
Ẹ má sá lọ, ẹ má.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé ọmọ là ń wò yìí.
Gbogbo ẹ̀ là ń wò yín, bàbá.
Mọ́tò tí ń taná lẹ́yìn yín, èmi mo wà ń bẹ̀.
Èmi mo wà nínú ẹ̀.
Ẹ má speed, ẹ rọra máa lọ.
Ẹ rọra máa lọ ni.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Àti gòkè ẹ̀dá láyé òkun fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀
Ìmọ̀ràn àkọ́kọ́, àárín ẹ̀yin àtọ́lọ́run, ẹ má jẹ́ kó dàrú.
Ẹ má jẹ́ ó dàrú.
Anybody lè ní opinion tó bá wù nípa yín. Àárín ẹ̀yin àtọ́lọ́run ní kẹ́yìn o. Wà lásìkò bá ní máa ń rọ máa níbi ọ̀rọ̀ ìbátì mi ò kí àǹtó kálukú bá rò nípa mi níwọ̀n ìgbà táàrin ẹ̀yin àtọ́lọ́run bá ti yẹra wa. Ẹlẹ́ẹ̀kejì, àárín ẹ̀yin àtijọba, electric níjọba o. Wọ́n lè tanná fún yàn, wọ́n sì lè shock èèyàn.
Allah.
Èèyàn yọ electric lò ní èèyàn mú ní mùkúmù. Ọgbọ́n kan làwọn Niger Delta ń dá. Wọn lágbára tó yín, wọn jọkùnrin tó yín.
Allah.
Tí Tompolo fi ń gba contract billion trillion, wọn ní agbára tó yín. Bákan ló stabilize rẹ̀, ó position rẹ̀, ó organize rẹ̀, ó dẹ́rùbà jọba díẹ̀, àtúnṣáré gbójú pamọ́, adẹ́rùbà wọn, agbójú pamọ́. Ìjọba wa rí pé eléyìí, àfi ká máa tọ́jú ẹ̀. Olóyè, ẹ ti ṣiṣẹ́ débi kẹ́ ẹ máa gba trillion, àmọ́ wá wà lórí packaging, ọ wà lórí bẹ́ẹ̀ bá ṣe position ara yín.
Allah.
Ẹgẹjọba jẹ́ ẹ̀dẹ̀ tó ẹ̀rọ sáré gbé wọn mọ́ra. Ẹlẹ́ẹ̀kẹta nínú mọ̀ràn, àwọn alágbára ayé, àwọn ọ̀tá, àwọ̀tá méjì wọ́n mọ̀ bá yín sọ̀rọ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe balance láàrin ọ̀tá méjì. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe balance láàrin ọ̀tá méjì. Kì í ṣe gbogbo ọ̀tá òní lọ̀rẹ́ lọ́la, kì í ṣe gbogbo ọ̀rẹ́ àná ni ó jọ rẹ̀ lé ni o.
Allah.
Kì í ṣe gbogbo ẹni tí ń rẹ́rìn síyàn ló fi ń rẹ́rìn o.
Ló ń rẹ́rìn.
Kì í ṣe gbogbo ẹni tí ń bá yàn sunkún lomijé ń bẹ lójú ẹ o. Ẹ manage láàrin ọ̀tá méjì kẹ́ ẹ fi rọ́nà lọ. Pàápàá jùlọ àwọn ọba wa lẹ̀ Yorùbá, wọ́n máa fà yín lọ́tún, fà yín lọ́sì. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ ọgbọ́n tẹ́ ẹ mọ dá. Ẹ yìí sọ̀tá ẹnì kankan nínú gbogbo wọn. Jagunjagun lẹ jẹ́ fún gbogbo wọn. Mo sọ̀tàn kankan tó dé. Bàbá Aláàfin Adéyẹmí, Ọlọ́run bá mi yọ́nú sábọ̀ wọn.
Amina.
Wọ́n pè yín nígbà kan. Èmi náà ní rán sí yín, èmi àti ẹnjìnìà Ibrahim.
Wọ́n pè bàbá nígbà kan.
Wọ́n ní ká jíṣẹ́ fún yín, kẹ́ ẹ yọjú sáwọn.
Allah.
Ẹ ṣe meeting àkọ́kọ́, ẹ ṣe meeting ẹ̀kejì, ẹ ṣe meeting àkọ́kọ́ nínú ààfin, ẹ ṣe ẹ̀kejì ní àdúgbò bọ́rọ́bọ́rọ́, ẹ tún ṣe ẹlẹ́ẹ̀kẹta. Mẹ́ta tèmi mọ̀ nù. Ẹ tún ṣe àìmọye tẹ́yìn méjèèjì òjé mọ̀ wọ́n. Mẹ́ta tèmi mọ̀ nìyẹn. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀. Bàbá wa pè mí, bàbá ní ọmọ mi Sunday Igboho á fún lóyè of Yorùbá land níjọ́ náà lọ́hùn. Bàbá wa ní oyè wo lálẹ́ fún làwọn ọba fi gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ipò tí wọ́n bá wà, wọ́n wo àwọn tí wọ́n ti lò kọjá, bò ni wọ́n ṣe lò ó. Mo wá sọ fún bàbá wa Adéyẹmí, mo ní bá mi, olóyè Sunday Igboho sọ fún mi rí pé wọ́n ti fà wọ́n jẹ jagun, àwọn ìjọ kan ti fi wọ́n jẹ jagun of Yorùbá land ibẹ̀ tí jọ ní. Kí ló dé tẹ̀yìn ò stamp ẹ̀ kọ́ máa jẹ́ jagun of Yorùbá land? Bàbá ní ah, ọ̀rọ̀ ló sọ yìí o, àmọ́ máa ronú sí fún di méjì. Ọ̀yọ́ kì í joyè tẹ́nìkan bá ti jẹ. Àwọn ìlú kan bẹ tí wọ́n ń jẹ jagun. Ìkejì, àwọn ìdílé kan bẹ lọ́yọ̀ọ́ tí wọ́n ń jẹ jagun. Wọ́n ní tí ọba bá ti ń lọ jẹ oyè tọ́ba ẹgbẹ́ rẹ̀ kan ti jẹ rí, ọ̀fẹ́ wọra ẹ̀ ńlẹ̀ ni o. Wọ́n ní àní ló bá wọn. Ìgbòho pọ̀ lọ́wọ́ mi kọjá ká fún lóyè tí wọ́n mọ̀ drag fún mi níjọ́ 4. Ńgbò tí bí ijọ́ 5, mo bá rí kọ́ọ̀dù wọn, máa bọ̀ wá bá mi. Mo dọ́dọ̀ wọn, bá mi, kí n lẹ lérò ìkàṣe? Wọ́n ní mo ronú oyè kan, ẹnìkan péré ló jẹ oyè yẹn rí lọ́yọ̀ọ́ lé. Wọ́n dárúkọ ẹni náà. Ẹni lọ kọ́kọ́ wà lọ́dọ̀ wọn tó ń ti pè mí lójú ọ̀nà pé ah, bàbá rẹ̀ dán nǹkan wo. Kódà ń pe ọ̀fọ̀ níbi ṣe ń dárúkọ oyè yẹn. Ń gbè mí náà débẹ̀ lóòótọ́. Bàbá bá ní àáfún ní jagun tàbí lóògùn akirifìjàlọ. Ní a bá gbẹ́sẹ̀ ká òkè, ó gbé lẹ̀ báyìí, ní bá ń pe oríkì jagun akirifìjàlọ.
Ó tó ìṣẹ́jú 5 tí ń wí tẹ̀léra wọn. Wọ́n ní kí ló fi ṣeré yìí? Ẹnìkan ìwojú ẹ. Àwọn jagunjagun ayé ni wọ́n jẹ́. Á fi jẹ́ kóhun àtẹni mo fi jẹ́ Kakanfò kán lè jọ fọwọ́sowọ́pọ̀ lórí ilẹ̀ Yorùbá. Ìyẹn ni ò ní jẹ́ kàn méjèèjì ọjà o, torí nígbà míì àbúrò lè burú jẹ̀gbọ́n lọ, àmọ́ tá a bá dọ́gbọ́n sí i, á mánéjì àwọn méjèèjì. Àbáwá ní tó bá di lọ́la, yọjú sí mi, á tẹ̀ lẹ́tà rẹ̀. Mo dọ́dọ̀ bàbá ńjọ́ kejì, wọ́n ní bàbá sùn bọ́ rẹ̀ ra díẹ̀. Ńgbò òdìjọ́ kẹta, mo tún yọjú bẹ́ẹ̀. Ńgbò òdìjọ́ kẹrin, wọ́n bá pè mí, wọ́n ní mo ti ní kán tẹ lẹ́tà yẹn. Èmi ti sọ fọlọ́yè lẹ́ni tí ó tẹ lẹ́tà ọ̀bà tún sí nílé. Wọ́n ní bàbá náà ló ránṣẹ́. Irú àgbákò kínní. Ńgbò òdìjọ́ karùn-ún, mo tún débẹ̀, ẹni tí ó tẹ lẹ́tà ti dé, wọ́n ti tẹ negative ẹ̀. Bàbá wá fún mi, mo kà á, mo ní ah, ó ti dára. Wọn lọ́ọ́ wò nílé, sùn lórí ẹ̀kọ́ ṣàdúrà ìbá àfààní ọ kọ̀ wá padà mú wá fún mi, torí tí ó ṣèkì gbogbo ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Mú padà wá fún mi. Mi ìfẹ́ kó wọn àti Kakanfò ọjà wọn jọ mọ kájọ ọmọ sábà ẹkùn kẹkùn ọmọ sábà ajá ni mo fẹ́. Lèmi bá mú copy lẹ́tà yẹn, mo lọlé. Ngbọ́dọ̀ ọjọ́ kejì, èmi ò tí ì gbọ́ wípé wọ́n strike inú lẹ́tà wa yìí. Bàbá kan pè mí ní níbi aago 5, ibo ló wà? Máa mú lẹ́tà copy tí mo fún yẹn, máa mú bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀. Bàbá mu dọ́dọ̀ wọn. Bàbá ní sọ gbọ́n tó ṣẹlẹ̀. Bá mi, mo ṣẹ̀ṣẹ̀ ń jí náà ní ìjọ nǹkan kan, wọ́n ti strike ilé ọ̀rẹ́ mi. Mú lẹ́tà yẹn wá, á máa ṣe lọ́jọ́ iwájú, má jẹ́ wọn kó wa pọ̀ mọ́jà ìjọba. Àlọ́ la rí bí bàbá ṣe padà lọ mọ́ wa lọ́wọ́ nìyẹn. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan.
Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Àti gòkè ẹ̀dá láyé ó kún fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Irú orientation yẹn làwọn míì ò ní tí ń dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá ń sìn.
Allah.
Tí wọ́n bá ti fẹ́ nìkan lóye kan, ẹ mọ́ tó bá wọn fà á mọ́.
Faruba máa sani máa
Mo ronú kankan nígbà tí wọ́n ń fa oyè kan lẹ́nujọ́ mẹ́ta, ká ní mo wà ń position tó lè sọ̀rọ̀ ńgbà yẹn ni wọ́n máa joyè kan lọ́yọ̀ọ́ tó yẹ kán fẹ́ ni tí wọ́n fún. Ẹni tó bá jẹ́ àkọ́bí ọba ni wọ́n máa fún, àmọ́ kò sáré mọ́mọ́. Ńgbà tí ò sáré mọ́mọ́, ẹ pẹ́ nìkan ní àrẹ̀mọ of Yorùbá land náà, ìbá níyì jù yẹn lọ. Ẹ wá wo ohun tó bí. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta, Olóyè Ìgbòho, ọba tó níyìn ò ní fi yín sílẹ̀. Ọ̀rọ̀ yín wá gba ọgbọ́n báyìí. Ẹ ti dégún àgbà o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ légún àgbà jó. Ọmọ aráyé a máa tìyàn tìkùtì. Bọ́rọ̀ bá yíwọ́ tán, Ọlọ́run nìkan ló kù téèyàn ò rí. N tó kàn tí Yorùbá gbọ́dọ̀ kọ́kọ́ jà fún sìn, step by step, ní regional government. Kún ó tiẹ̀ kọ́kọ́ jẹ́ Yorùbá kọ́kọ́ dá dúró náà. Ẹ jẹ́ àwọn tọ̀hún náà dá dúró, regional government. Nígbà tá a bá ti ní regional government, eléyìí tá à ń lé yẹn yóò easy. Tá a bá padà sí ètò ìjọba tóyìnbó ń lò láyé jọ́hun, regional government, ìran Yorùbá ó lè pàṣẹ pé ní state báyìí o, àfẹ́kẹ́yìn èèyàn wọ bíbá anyhow. Bí London ṣe rí yẹn, wọ́n ń lo regional bẹ̀ ní UK. O gbọ́dọ̀ ti torí pé o ní visa UK lọ́wọ́ tó wá believe pé ọkàn lè wọ Ireland anyhow, kò possible. Kódà bẹ́ẹ̀ yẹn ọba wọ Scotland, kò ó kàn lè wọ straight. Òfin wà, ìlú kọ̀ọ̀kan dá dúró ni, kò sí lábẹ́ state kan. Lẹ́yìn regional government, ètò ilẹ̀ ìlérí lè tẹ̀ ń lé yẹn, òun náà padà sẹ́wọ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ sì ń lé kinní yẹn bọ̀, kinní yẹn ò wọ́ until ìgbà tí kinní yẹn wọlé. Ọlọ́run ní sì yín lọ́nà o.
Àmín.
Ìmọ̀ràn tó wá kányìn, ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
Ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Àti gòkè ẹ̀dá láyé òkun fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Ìmọ̀ràn tó kányìn, ẹ má gbẹ̀san o.
Ẹ má gbẹ̀san o.
Àwọn tó betray yín pọ̀ o.
Wọ́n pọ̀ o.
Àwọn tó súnmọ́ yín tẹ̀ lérò pé lè ṣe jàǹbá.
Mélòó lẹ́ka?
Bí wọn ò bá ṣe ní tí wọ́n ṣe yẹn, ẹ ní lọ bí tẹ̀ lọ, ẹ ní dé.
Ẹ ní dé.
Tí wọn ò bá ṣe ní tí wọ́n ṣe yẹn, Tinubu ò ní gbà pé ọ̀yà àjọ jókòó sọ̀rọ̀.
Ó yá àjọ sọ̀rọ̀ o.
President tí ń bọ̀ nísìn, bí Tinubu bá parí ọdún 8 ẹ̀, ẹ̀ tún jọ jókòó sọ̀rọ̀ ni o. Ń bẹ́nu àwọn tí wọ́n ṣèkà lánàá tó jẹ́ pọ́n ní sábàbí òrè mi o.
Allah.
Ẹ má gbẹ̀san o.
Ẹ má gbẹ̀san o.
Ẹ kó gbogbo èèyàn mọ́ra.
Ẹ kó everybody mọ́ra.
Ẹ gbà pọ́lọ̀ ló ṣe gbogbo ohun tó ti kọjá.
Allah.
Ẹ ti wá di egun àgbà. Mo sọ̀rọ̀ kan fún yín ní the last time, mo fún yín ní mọ̀ràn mẹ́rin yẹn, mo tún repeat ẹ̀. Alágbára yìí, alágbára ìbínú tán, alágbára kì í sọ̀rọ̀ tán. Bálágbára bá sọ díẹ̀, á fi yòókù síkùn. Bọ́lọ̀ ń ṣe dá yín pẹ̀lú stature yín lẹ fi ń rò pọ̀ ọmọdé nìyí o. Lọ́jọ́ orí ẹ̀ kì í sọ ọmọdé ká tó wá sopò tọ́lọ̀ ń gbé yín sí. Báwọn oníròyìn bá dé, wọ́n fẹ́ fà yín láhán, ẹ kàn sọ díẹ̀, ẹ kó yòókù sínú. Bí ẹ bá béèrè mí, ẹ ní no comment. No comment is no comment, torí abániwí kì í bá ní dáa.
Allah.
Ìfàsílẹ̀ sànàkà.
لا تقول فتبتلى إن البلاء موكل
Tí wọ́n bá fẹ́ mú alágbára, orí ahọ́n alágbára ni wọ́n ti mú alágbára. Ẹ wo yí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ, ẹ wo bí wọ́n ṣe twist everything. Ọ̀tọ̀ ní tẹ̀mí, ọ̀tọ̀ níbi tí wọ́n dojú ẹ kọ.
Allah.
Àbálọ àbábọ̀, ẹ̀yin náà tán wá ní ilé tí wọ́n lẹ́ẹ̀ní wọ̀ ńlẹ́wọ̀, lẹ́jókòó, lẹ́sùn falala, kódà lẹ́ fọwọ́ kan àwọn olórí.
Ìfọ́fílì sánàkà.
Alágbára kì í jẹun tán. Bẹ́ẹ̀ bá jẹun ẹni wí àti ẹ bá sáàfù yín, bó ṣe lè wù kó ń tọ̀ wọ́n fẹ́ràn yín tó, ẹjẹ́ nìkan ló tẹ̀sí oúnjẹ wọn, ẹ má jẹ oúnjẹ yín nìkan. Ẹ máa jẹ oúnjẹ, ẹ máa pín jẹ pẹ̀lú àwọn tí ń tẹ̀lé yín. Wọ́n máa ń sọ̀rọ̀ kan, àwọn ọba máa ń pòwe kan, wọ́n lẹ́ni ọba jẹnu ọ̀rọ̀ wọn yọ jẹnu ya wọn. Àwọn tí ń tẹ̀lé yín, ẹ̀yin gan ò ní jìyà, àwọn náà ò ní jẹnu ya wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, alágbára kì í sùn tán o. Bẹ́ẹ̀ bá sùn díẹ̀, ẹ dá àrùn mọ́jú lóru, ẹ pe Ọlọ́run ẹlẹ́dàá yín, ẹ pe Ọlọ́run. Kò sẹ́ni tó lè sọ̀yàn lẹ́yìn Ọlọ́run. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, alágbára kì í sọ̀rọ̀ tán, alágbára kì í sùn tán, alágbára kì í jẹun tán, alágbára kì í bínú tán. Ẹ mú mẹ́rẹ̀ẹ̀rin mọ́wọ́. Ẹ dákun, ẹ̀dá kan tọ́lọ̀ ń dá yín, ẹ kì í lè fọ̀rọ̀ sínú téèyàn bá sẹ̀yìn ìsìn náà lẹ́ bínú wúrúwúrúwúrúwúrú bọ́ ẹ lọ bọ́ńtàn bá ti tún parí, bó bá lè lọ tó padà dé wà lẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ dì mọ́. Àmẹ́ni tí ò ní làákà yóò rò pé bẹ́ẹ̀ ṣe bínú náà ni ó continue. Ẹ wá change system yẹn, ẹ sọ di fọ̀rọ̀ síkùn bí àgbà, fi gbígbọ́ sáláì gbọ́. Orin Barrister ni fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà, fi gbígbọ́ sáláì gbọ́. Agbọ́mọ bí, agbọ́mọ bí wọ́n o, agbọ́mọ bí wọ́n o, dàyòkù sí wọn lára. Gbogbo ewu tó ṣe yín tó ti ré kọjá,
Kọjá.
Àwọn ọ̀rọ̀ tí dorí ẹ̀dá kò Kò ní kú lẹ́yìn mọ́ bọ́lọ́hún bá fẹ́.
Ẹ̀dá kodò. Kò ní kú lẹ́yìn mọ́ bọ́lọ́hún bá. Kò ní kú lẹ́yìn mọ́ bọ́lọ́hún bá fẹ́.
يا من ليس كمثله شيء وسميع البصير يا الله يا نعم المولى ويا نعم karama kárí ayé.
Kárí ayé rẹ̀.
Gbòòsà àlóore tó kọ́ fojú kan kó má parẹ́.
Kò má parẹ́.
Èyí tó bá fọwọ́ bá kọ́mọdòfo.
Kò má dòfo.
Èyí tí ń bọ̀ lọ́nà tí èdè ọba Ọlọ́run máa fàwé ẹ̀.
Bàbá Dámì.
Ọba Ọlọ́run máa fa wéyà, ọba Ọlọ́run máa fa wéyà o.
Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà. Àdìsá ọba Ọlọ́run máa
fàwé ẹ̀yà.
Àná ò bàjẹ́.
Má fọlá bàrà ilẹ̀kùn
Ọ̀nà ti dára, òní ò bàjẹ́, má fọlá bàrẹ̀ ilẹ̀kùn.
Táládìkún ti dára, tẹ̀yìn náà ò
Kò bàjẹ́ o, má fọlá bàrà ilẹ̀kùn
Ọ̀nà ti dára, òní ò
Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wa tó gba góòdì ogun. Ọlọ́run má jẹ́ kí bàbá ó parẹ́. Bàbá kábíyèsí ọlẹ́pẹ́ fún wa. Náà ń dúró tì wá. Wọ́n wà ń bẹ́ ńgbà tó jó ogun lé. Tó ń lọ, wọ́n wà ń bẹ̀. Bàbá máa ń wá bì í. Bẹ́ẹ̀ ni bàbá Kèyùsì náà.
Mo fẹ́ lè sọ pé ọ̀rẹ́ ni mọ̀ mi kú sí.
Ọwọ́ wọn ni màmá kú sí. Àkọọ́lẹ̀ ni. Tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, inú àkọọ́lẹ̀ ló wà.
Ọlọ́run rí nínú pé mi bàbá sọ̀rọ̀ pé àwọn tó ń bá ń.
Bàbá wa tó gba góòdì sọ́nù wá sí wọn pé ẹ má ràn ró.
Ẹni tí mo fẹ́ rán.
Wọ́n ní kò sẹ́ni táwọn ò ràn án ró fún.
Pé Ọlọ́run ló mú wa.
Ọlọ́run ló mú wá.
Òun náà ló lè mú lọ.
Òun náà ló sì lè mú lọ.
Ó sì ti mú lọ.
Ó dẹ̀ ti mú lọ.
Àwọn kan náà lọ́lọ́run lò tó fi mú lọ.
Àwọn kan náà lọ́lọ́run sì tún lò tó fi mú lọ.
Àwọn bàbá wa, àwọn bàbá wa.
Gbogbo àwọn bàbá wa, orí adé, orí adé.
Kò sí ọba kan tí ò fẹ́ràn mi.
Kò sí ọba kan tí ò fẹ́ràn olóyè Sunday Igboho.
Ọba tí mo tẹ bẹ́ẹ̀ yẹ tí ò ní sí.
Tí ò ní sí i.
Nígbà mo dọ́dọ̀ bàbá òní.
Nígbà tá a dọ́dọ̀ bàbá wọ ní.
Mo rò pé bẹ́ẹ̀ ó le.
Ibẹ̀ ó le.
Bàbá rọ̀bẹ̀ ni.
Bàbá rọbẹ̀ ni wọ́n sì ni.
Ẹsẹ̀ náà náà lẹ́bẹ̀rẹ̀ sí gbígbèsè.
Lọ́jà ń gbégbèsè.
Tí mo rí fúnra mi.
Tí bàbá rí fúnra wọn.
Bàbá mi Olúgbọ́n.
Bàbá Olúgbọ́n.
Àwọn náà sí takuntakun.
Àwọn náà ṣe nọ́mà.
Ṣùgbọ́n tó gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Bàbá mi Olúbàdàn.
Bàbá wa Olúbàdàn.
Ti wà pẹ̀lú wọn, ó ti fẹ́ tó bí 20 something years.
Ó ti tó 20 something years.
Bàbá fẹ́ràn mi púpọ̀.
Bàbá fẹ́ràn wa púpọ̀.
Àwọn náà fẹ́ràn wọn.
Àwọn náà fẹ́ràn wọn.
Pé kò sí nǹkan tí mo bá sọ wà ní bàbá mi ní ẹ̀yìn tẹ̀sẹ̀ wọ́n fà wá láti lọ́rùn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa fa wàhálà sí bàbá Olúbàdàn lọ́rùn.
Tí ó dẹ̀ yẹn jú ẹ̀.
Tí wọ́n dẹ̀ yanjú ẹ̀.
Ìgbà tí ilé ìfẹ́ lọ ti kọjú.
Nígbà tó fẹ́ lọ tíkọ́tíkọ́.
Wọ́n á pè bàbá kó tó di pé bàbá dọba.
Kó tó di pé bàbá dọba.
Buhari ló wà ń bẹ̀.
Buhari ló wà ń bẹ̀.
Wọ́n á bá mi kú tọ́.
Ẹ tún á pè bàbá.
Wọ́n ti wá bá mi kú tọ́.
Bàbá wá Kútọ́nù.
Àti ìyàwó wọn.
Àtìyàwó wọn.
Bàbá ní mo ti lọ rí Buhari.
Mo ti lọ rí Buhari.
Ṣùgbọ́n kò gbà.
Ṣùgbọ́n kò gbà, ètò fàyín lágbára díẹ̀.
Wà á kú tọ́ nínú.
Wà á Kútọ́nù bì náà.
Ọlọ́run ó gbẹ̀rẹ̀ tí ó sànù wa.
Ọlọ́gbẹ́ tí ó ṣàánú wa wá.
Bàbá tọ́lọ́run sì gbélé.
Gbàtọ́lọ́dẹ̀ gbédé.
Bàbá ní Ọlọ́run ti gbélé.
Bàbá ní Ọlọ́run ti gbédé o, áńgẹ́lì eléèrọ́jú o.
Díẹ̀ ló kù.
Díẹ̀ ló kù.
Sáfọ̀kànbalẹ̀.
Sáà fọkànbalẹ̀.
So nígbà tí bàbá mi ò tí ì lọ bẹ̀.
Tí wọ́n sì lọ bẹ̀.
Gbogbo ọba náà ẹ̀ ní wọ́n jọ fọwọ́sowọ́pọ̀.
Gbogbo ọba náà ní ọjọ́ fọwọ́sowọ́pọ̀.
Ọlọ́run gbọ́ ẹnu wọn sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ gbẹnu wọn sọ̀rọ̀.
Bàbá Tinubu gbọ́rọ̀ sí wọn.
Bàbá Tinubu dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ọlọ́run jẹ́ mi bàbá Tinubu.
Ọlọ́run jẹ́ mi bàbá wa President Bọ́lá Ahmed Tinubu ogun.
Nígbà tí Ọlọ́run wá lè yọ́nú sí mi láti ọ̀dọ̀ ọrú wọn yẹn.
Tọ́lọ́run wá lè yọ́nú sí bàbá olóyè Sunday Igboho látọ̀dọ̀ ọrú wọn.
Tí mo ráàánú gbà ń bẹ̀.
Tí wọ́n rà nígbà ń bẹ̀.
Ta ló wá sí mi?
Ta ló wá sà wọn?
Ẹnì kan mọ̀ sí mi.
Kò sí nǹkan kan tó sà wọn.
Nígbà tí mi tó yọ Ọlọ́run tó ní mí.
Tọ́lọ́run tó ní àwọn.
Tí mo ṣẹ̀.
Tí wọ́n ṣẹ̀.
Tó dáríjì mi.
Tó dáríjì wọ́n.
Ẹnì kan ọ̀sẹ̀ mi.
Ẹnìkan kò ṣẹ̀ ẹ̀yìn mọ́.
Ọlọ́run bá ní kú dé jẹ́ ẹ̀.
Tí kú bá dé ńjọ́ náà.
Ta ni màá sọ kọ́sẹ̀ mi?
Ta láwàá sọ kó ṣẹ̀ wá?
Inú sàárè máa ń wọ pé.
Sẹ́nu sàárè lè yóò ti máa sọ pé nìkan sẹ́yìn ni.
Ọ̀gbà tí kò tí ì dé.
Ìgbà tí kò tí ì dé.
Tí a sì wà.
Tá a sì wà.
Àwọn jagun lọ náà.
Àwọn jagun lọ náà ni.
Ẹ sọ pé ẹni tí ó gbìjà wa lénìí.
Ẹni tí ó gbìjà wa lénìí.
Ó lè gbìjà wa lọ́la.
Ó lè gbìjà wa lọ́la nínú wáàsí tí bàbá wa Waziri Mùsùlùmí náà ṣe ni.
Èmi bínú sí yàn.
Àìbínú sí yàn.
Ọlọ́run nínú mi. Bí ẹ bá ṣẹ̀ mí.
Tó bá ṣẹ̀ wá.
Tó bá ti ní mọ́ bínú.
Má bínú.
Bí ó sì ní mọ́ bínú.
Bí ó sì sọ bẹ́ẹ̀ náà.
Bí bá pàdé ẹ̀ ń bò mí náà.
Tàbá pàdé ẹ̀ ń bòmí náà. Ó ti lọ náà nìyẹn.
Tó bá ti gbé kúrò lára.
Tó ti gbé kúrò lára. Ó ti lọ nìyẹn.
Àìmọye ọmọ tí ń tẹ̀lé mi.
Tí ń tẹ̀lé bàbá.
Àwọn tó wá ṣe fínísì mi nulẹ̀ ìjọ.
Níjọ́ náà.
Ìbá àwọn tí ń tẹ̀lé mi náà.
Báwọn náà ni.
Èmi mọ̀.
Bàbá mọ̀.
Ọlọ́run mi mọ̀.
Ọlọ́run sì mọ̀.
Àwọn tí mo ṣoore fún.
Tẹ́ ẹ sóore fún.
Wọ́n ń bẹ́ẹ̀ náà àwọn tó ṣiṣẹ́ mi bí.
Wọ́n ń bẹ́ẹ̀ náà àwọn tó ṣe fínísì ìjọ náà lọ́hùn.
Torí ẹ̀tanú ni.
Ẹ̀tanú ni.
Ọlọ́run kó mi yọ.
Ọlọ́run sì kó wọn yọ.
Ó fi àánú rẹ̀ gbà mí.
Ó fàánú gbà wọ́n.
Bẹ́ẹ̀ tí ẹ̀ lóògùn fi ṣẹ̀pọ̀nà.
Bẹ́ẹ̀ lóògùn mi sọ̀pọ̀nà.
Bọ́lọ́run bá fàánú sí.
Tọ́lọ́run bá fàánú gbà á.
Bàbá mi ò ní kọ́lọ́ máa fọ̀rọ̀ kí àgàgbé. Á níjọ́ tí kú ẹ̀dá bá pélé ẹ̀dá máa ń kú.
Ìjọ tí kú ẹ̀dá bá pẹ́lẹ̀ dá máa ń kú.
Ìjọ tí ọba ti tó ọ̀gùn rẹ tó ń pè jọ yẹn.
Ògùn rẹ kò ní dáhùn.
Ìjọ kú pé nìyẹn.
Yóò máa ṣe tùkẹ́ ní.
Ṣùgbọ́n tí má sì ń dá ọ lóhùn.
Tí bá ń dán lóhùn.
Àánú Ọlọ́run àbẹ̀ ni.
Àánú Ọlọ́run sì wà ń bẹ̀ ni o.
Jagun lọ.
Máa jagun lọ ni.
Ẹnìkan kan ò bínú sí ibi sẹ́nì kankan.
Wọn bá wa ò bínú sẹ́nì kankan.
Torí mi ò rò pé ẹnìkankan ń bínú sí mi.
Torí ẹ̀yin ò rò pé ẹnì kankan bínú sí yín.
Ayé ti darí íńtánẹ́ẹ̀tì.
Ayé ti darí íńtánẹ́ẹ̀tì.
Ìyẹn lè sọ ohun tó wù.
Ó lè sọ tó wù ú.
Láti lè bọ́ sọ lójú mi.
Ó lè wí tó wù ú.
Ò lè sọ lójú mi.
Ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀yìn náà ni ó máa wà.
Èmi wá rà ló gbà lọ́wọ́ rú bàbá Tinubu.
Lọ́dọ̀ àbá Tinubu.
Àánú tó lágbára mọ́ gbà lọ́wọ́ bàbá.
Àánú tó lágbára ni o.
Táwọn bàbá mi ló bá rẹ̀ bá tiẹ̀ lọ.
Tí bàbá Olúbàdàn bá lọ.
Tó bá lóun ọgbà.
Tó bá lóun ò gbà.
Òun number one.
Òun number one.
Òun president.
Kí lẹ́yìn ó ṣe?
Ojúkú àbí kí ló ń pè bàbá yẹn.
Ojúkú.
Tó bẹ̀rẹ̀ Biafra.
Tó bẹ̀rẹ̀ Biafra.
Àti wọ́n lè lọ Ojúkú, wọ́n lè lọ gbà tó ló ó ní amọ́ta kó ní gbogbo nǹkan.
Ó ní gbogbo nǹkan.
Jagun, ó lóun fẹ́ pín Nàìjíríà.
Ó lóun fẹ́ pín Nàìjíríà.
Wá sá lọ Ghana.
Wá sá lọ Ghana.
Ghana ló ti fọwọ́ sí ìwé tó bẹ̀bẹ̀.
Ló ti fọwọ́ síwèé tó bẹ̀bẹ̀.
Kí wọ́n tó padà bẹ̀bẹ̀.
Kan tó gbẹ̀bẹ̀ rẹ̀.
Èmi ò fọwọ́ sí ìwé kankan.
Bàbá ò fọwọ́ síwèé kankan.
Ọ̀rọ̀ ẹnu ni wọ́n fi Mo sì ráàánú gbà.
Ọ̀rọ̀ ẹnu ni. A sì ráàánú gbà.
Àbí? Ọkùnrin bọ́lá.
Gbogbo ẹ̀ dẹ̀ lọ.
Nígbà tí mi wà ráàánú gbà lọ́wọ́ bàbá Tinubu.
Lọ́dọ̀ bàbá Tinubu.
Láti pàṣẹ àwọn bàbá wa.
Láti pàṣẹ àwọn bàbá wa ọba orí adé.
Ta ló wá fẹ́ ṣe èmi tèmi ò ní Ọlọ́run nínú pẹ́ nìkan kan ṣẹlẹ̀.
Táwa ní òwà ṣe ẹ̀yìn tẹ̀lé dáríjì. Ọlọ́run nínú yín o.
Ẹ̀ bínú fẹ́ nìkan kan.
Ẹ̀ẹ́dẹ̀ bínú.
Ọlọ́run bá ló mọ èrò ọkàn mi.
Ló mọ èrò ọkàn yín.
Yóò fi ṣèdájọ́ fún mi.
Yóò sì ṣèdájọ́. Bó ṣe rí nìyẹn.
Ó sábàbá.
Ẹwọ́ mi.